Ìkúnlẹ̀ abiyamọ! Ìkúnlẹ̀ abiyamọ! Àdúgbò.
Ṣé rí ọmọbìnrin yẹn, láti pàṣẹ rẹ̀ lọmọ yín fi kú o.
Kí lẹ yé olùsọ?
Ṣé pé ìjà tí èmi àti ẹ̀kan jọ ń jà ló fa ikú ọmọ mi?
Tẹ́ bá fẹ́ dáwọ́ àjálù tó ń ṣẹlẹ̀ nínú ilé yín dúró, tẹ́ fẹ́ kí ní ìṣẹ̀lẹ̀ mọ́, ọmọ yẹn ò gbọ́dọ̀ bá yín gbé mọ́ o.
Òkú o! Òkú o! Òkú o!
Nítorí o ò gbọ́dọ̀ sọ, o ò sì gbọ́dọ̀ rò. Bẹ́ẹ̀ ni, nítorí pé gbogbo ohun tó dùn bá dé báyìí kì í yọrùn.
Àmọ́ nǹkan kan ni mo fẹ́ kó mọ̀ pé Ọlọ́run lè fún ọ ní ìdùnnú lọ́jọ́ kan, ọjọ́ kan kó gbà lọ́wọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ inú mi ò.
Ikú o, ìwọ la rán sílé ara tó palá, ìwọ la rán sílé ajérò tó pàjérò.
Gbé gbogbo ẹnu ẹ sọ̀hún.
Òkùnkùn àti ìmọ́lẹ̀ ò lè rìn papọ̀ ní orúkọ Jésù.
Yẹ́ ọmọ yẹ́ táwa kí ló wà nẹ̀nẹ̀ táwa sọ̀kọ́ tó wà nẹ̀nẹ̀ fún mi wọ́n bó ṣe níbi ológbò.
Ó ní ìṣáná ló jábọ́ lọ́wọ́ òun lòún fẹ́ mú kó lè dológbò ń gbọ́ táwọn aṣọ lè dológbò ni.
Lóòótọ́ ni mo lẹ́gbẹ́.
Kí ni mo sọ fún yín? Kí ni mo sọ fún yín?
Gbogbo àwọn ẹ̀mí òkùnkùn tó wà bàbá ní inú ilé yìí. Bàbá mímọ́, ẹ tẹ̀wọ́ bá, ẹ tẹ̀wọ́ bá, àṣẹ àti kọ́ pé nínú orúkọ ńlá yín, nínú orúkọ mímọ́ yín, gbogbo orúkọ yóò wọlé. Wọ́n pa aláṣẹ lónìí kí ẹ̀mí òkùnkùn kí ó wọlé.
Tó bá kúgi, tó bá kú òmíràn, Tó bá kú ẹgbẹ́, igi á máa bági sọ̀rọ̀ láàjì.
Ta nìyẹn?
So
Ẹ má jẹ́ n sùn, ẹ má jẹ́ n sùn.